Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa sí fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ wa lé ní ọ̀rọ̀ nípa àwọn àṣìṣe táwọn kan máa ń ṣe lórí ìrun ni. Ká tó ka àwọn àṣìṣe yìí, gbogbo wa la mọ̀ bí ìrun ṣe pàtàkì tó nínú Islam. Ọ̀ranyàn ni kí Mùsùlùmí kírun wákàtí márààrún. Dandan ni kí Mùsùlùmí ó kírun wákàtí márààrún. Ká fi hàn Ọlọ́run pé lóòótọ́ ni mo gbà ẹ́ gbọ́. Màá tẹríba fún rí Ọlọ́run, màá sì fi orí mi kanlẹ̀ fún rí Ọlọ́run. Gbogbo ẹni tí ẹ bá kírun kìí ṣe Mùsùlùmí. Ànábì sallallahu alayhi wa sallam ó ní gàgá tó wà láàrin ènìyàn àti ká pé yẹn ń kèfèrí, òun náà nírun. Tá a bá ti múrun kúrò, ó ti yọ gàgá yẹn kúrò nìyẹn, ó ti di kèfèrí nìyẹn. Gbogbo ẹni tí ẹ bá kírun kèfèrí ni. Gbogbo ẹni tí ẹ bá kírun kèfèrí ni, ọmọ nọ́ọ̀sì ni. Gbogbo ẹni tí ẹ bá kírun. Ẹ wá rírun yìí tá a bá ń kí, ó dáa púpọ̀ ká máa ń tà ń ṣe. Lára àṣìṣe tẹ́lómi máa ń ṣe, òun náà ni àṣìṣe níbi ìmára. Ànábì sallallahu alayhi wa sallam ń kọjá lọ níbì kan níjọ́ kan, ó wá dúó, ó wá ní ha, ẹ̀yin ènìyàn, ṣe rí sàárè méjèèjì? Àwọn tó ń bẹnu sàárè wọ́n ń jẹ́yà lọ́wọ́ báyìí. Ìyà ń bẹnu sàárè o, Ọlọ́run kó sọ wa ń bẹ̀. Ìyẹn tá sì ń jẹ́yà fún kìí ṣe tó tóbi lójú wọn, n tó kéré lójú wọn ni, n tí ò jẹ́ nǹkan kan ni. Ṣe ẹ̀rá kọ́kọ́ nu wọn, ìtọ̀ ló kó bá ìtọ̀. Tó bá tọ̀, kìí mára dáadáa níbi ìtọ̀. Ìtọ̀ atasásọ rẹ̀, ìtọ̀ atasára rẹ̀, kò jẹ́ kí irun rẹ̀ kó pé, kò jẹ́ kí irun rẹ̀ kó nítumọ̀, ló fi dẹni ìyanu sáré. Ẹnìkejì ńkọ́, ẹnu tiẹ̀ ló kó bá. Olófòfò ni, aláròká ni, gbéborùn ni, ní tó kó bá nìyẹn. Bí kó gbọ́rọ̀ lẹ́nu ẹnìkan kó sọ fẹ́nìkejì lọ́rọ̀ tí ò rí bẹ́ẹ̀, kó fi ba àárín wọn jẹ́. Àbí tí ò tójú rẹ̀ kó máa dá sí i, àbí tí ó máa ń pa rẹ̀ kó máa sọ, àbí kó tiẹ̀ parọ́ láàrin èèyàn méjì fi dà wọ́n rú. Ní tó máa ń ṣe ti ẹni gbéborùn ni, ó máa ń rò káàkiri ni, ní tí fi ń jẹ́yà nù sáré nù. Ẹ rí i pé nǹkan méjèèjì yìí kìí ṣe tọ́pọ̀lọpọ̀ lè kà kún pé nǹkan àá àti ẹlòmíì ò ní mo ti rò pé bóyá wọn ní adigunjalè ni, bóyá wọn ní pààyàn-pààyàn ni. Àsáwọn nǹkan yìí náà tún tóbi níwájú Ọlọ́run. Ẹ má jẹ́ àfojú rí ní ẹ̀ṣẹ̀ kankan o. Àìmọ́ ṣe mára dáadáa ní tọ́ílẹ̀tì, òun ló fà tẹ́nìkan fi ń jẹ́yà sáré. Ẹnì kejì ẹnu títí ẹ̀ ló kó bá a. Ìyẹn fi ń yé wa pé àwọn tó máa ń lọ sí tọ́ílẹ̀tì tí wọ́n lọ lè tọ̀ wọn ní tábà. Kìí ṣe ìlànà mùsùlùmí, àwọn kèfèrí náà máa ń ṣe dáradára yẹn. Tẹlomi yóò tọ̀ kán máa tọ̀ tsararara, máa tọ̀ gbogbo ẹ̀ tọ̀ sí gbogbo aṣọ rẹ̀. Mùsùlùmí èṣe bẹ́ẹ̀, ẹni mímọ́, ẹ̀sìn ìmọ́tótó lẹ́sìn wa. O kàn lè tọ̀ ẹni àwọ̀. Tó bá tọ̀ wá lómi, wàá fi tábà. Tó o bá rómi, lo nǹkan míì bí òkúta alápèjúwe ibi tó bá yẹ páyé òkúta ni, bíi mẹ́ta kò fi nu ara rẹ̀. Àbí tissue paper, àbí tó bá jọ orú nǹkan báyìí, toilet roll kò fi nu ara rẹ̀. Ṣùgbọ́n ò lè tọ̀ kí tọ̀ wá ṣẹ́kù kó wá yíyọ ní gbogbo ara àbí kó yíyọ lásọ. Kì í ṣe wẹ̀ sìn, kò ní jẹ́ kí inú rẹ̀ pé àbí kò tiẹ̀ mọ́ nínú rárá. Tàbá dúró níwájú Ọlọ́run, a gbọ́dọ̀ dúró pẹ̀lú ìmọ́tótó ni. Olófà táwọn kan fi ń jẹyà. Àsáwọn kan jẹyà nù sàárè báyìí. Ànábì sallallahu alaihi wasallam níjọ́ náà, ó wá ká igi kan lára èso dàbídù, lára igi dàbídù, ó wá ká ẹ̀ka, ó já ẹ̀ka kan, ó wá pín sí méjì. Ewé, ó já ewé, ó wá pín sí méjì, ó wá tì ìbọ̀ ìkọ̀ọ̀kan nù sàárè méjèèjì. Wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam, kí ló tó ṣe léyìí? Ó ní ẹ̀ gbóran kan pọ́lọ́hún ó ṣàánú wọn lókè ìgbà téwé yìí ò bá ti gbẹ.
Lókùngbà tẹ́wé yìí ò bá ti jẹ, tí ò bá ti gbẹ, Ọlọ́run á dí àwọn kù. Ànábì nìkan ló lè ṣe léyìí, sallallahu alayhi wa sallam. Àwọn ègbìgì síbi sàárè wọ́n sọ pé ah, nítorí pé ànábì ń jọ́ kìíní àná ó ti gíbọnú sàárè. Rárá, ànábì nìkan nìyẹn wà fún, mu'jiza ni fún. Àyè fi fúláwà síbi sàárè káwọn láfẹ́ ló gbé sàárà fúláwà fún ẹni tó ti kú. Àwọn èsì kìí ṣe lànà wa nú ẹ̀sìn wa. Ibi tá a fẹ́ ló ń bẹ̀ yẹn náà ni pé kí ni o, ìmọ̀ mójútó ìmọ́tótó wa dáadáa. Àwa ní láàrin yẹn náà, ànábì sallallahu alayhi wa sallam ó ní a gbọ́dọ̀ fi irun abíyá wa àti irun abẹ́ wa, a gbọ́dọ̀ fi lẹ̀ kó kọjá 40 days, 40 ọjọ́. Bẹ́ẹ̀ náà lè yé dé èékánná sí, èékánná lómi ó wàá gùn, yóò tún wá tó dọ̀tí. Islam ò fẹ́ kí yẹn ṣe bẹ́ẹ̀. Irun abíyá wa, irun abẹ́ wa, ò gbọ́dọ̀ fi lẹ̀ fún more than 40 days, wàá fà kú ni. Ó tiẹ̀ dá púpọ̀ kí yẹn ṣe bẹ́ẹ̀ níjọ́ jùmọ̀ tí yẹn bá ń bọ̀ wá jùmọ̀ kó o ṣe mọ́tótó yìí. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ní irun gan-an fún rẹ̀. Ọjọ́ kan wà tí Rasulullah sallallahu alaihi wasallam tó wọnú mọ́sálásí. Arákùnrin kan wá wọlé, nígbò wọlé, ó sálámà sáà nẹ́bí, ànábì náà dá lóhùn. Ànábì náà padà lọ lè kírun, ò tí kírun. Ó wá lọ, ó tún kí, ó tún wá bá ànábì. Ànábì náà padà lọ túnrun yẹ kí, ò tí kírun. Ó tún lọ tún kí, ó tún padà wá, ànábì lọ tún kí, ò tí tún kí. Ẹlẹ́ẹ̀kẹta ló wá ní wo, mo fi ọba tó fi òdodo yìí, mo fi rẹ́ tó fi rẹ́, mo fi búra, wàláhì mi ò márùn yìí kí ju báyìí lọ. Dákun kọ́ mi bí yẹn ti máa kí. Bóyá àrùn táwọn ẹbí kọ́ndẹ́mù yìí lẹ́ẹ̀mẹ́ta yìí, bóyá àrùn títí ẹ̀ náà tó dáa jù nìyẹn. Bóyá àrùn tó dáa jù nìyẹn. Èyí tí ń kó bẹ́ẹ̀ lómi nù wa nínú àìṣe tá à ń ṣe, òun náà ní ìmọ̀ kánjú kírun. Ìmọ̀ kánjú kírun. Ìdú ẹlòmíì kò ní ìtumọ̀ nígbà kó ń ṣeré ni, àbó òtí ẹ̀ máa tó ń ṣe. Ìdú ẹlòmíì bá fàtí àtọ́lòmíì bá kà báyìí. Ah, tí n bá sálámà ìbínú gbà mí, tí n bá kọjú sẹ́yìn, tí n bá ráwọn tí wò báwọn láti bẹ̀rẹ̀, mọ kí n tó kọjú sẹ́mi lẹ́yìn, mo ti rí pẹ́lú mi, ó tún ti rùkú. Ah, bó lọ sí wá ka fatia, àbẹ́nukọ́ ló fi ká ni. Lẹ́lómi ṣe máa ń kírun nínú tí ò bá la ká imú rárá. Ànábì tó bá bọ́ sórí irun tó ṣe ọ̀sẹ̀ Allahu Akbar, ó wà ka fatia. Lẹ́yìn fatia, ogun tó bá rọ ẹlẹ́rùn ní Al-Qur'an Al-Karim tún wá kà. Tó o bá ti mọ̀ kankan nù Qur'an àti fatia ni àti súra ni, o ti mọ̀ kankan. Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Gbogbo ẹni tí o bá ti márùn kí gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ di mùsùlùmí, ẹ ní ó kọ pépà kó wá kọ fatia sí pépà kó wá mú lọ́wọ́ lórí irun kó máa wá kà lórí irun, ẹ ní lára. Ẹ kàn ní ó máa ṣe subhanallah, ntẹ́ kọ̀kọ́ kọ́ nìyẹn ní mùsùlùmí tó bá ṣẹ̀ṣẹ̀, ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ wọnú Islam. Ẹ kọ́ ní subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar. Lórí ìdúró ntí ó máa wínú, tó bá rùkú ntí ó máa wínú, tó bá gbére sókè ntí ó máa wínú, àtáyá ntí ó máa wínú, títí ó fi máa fátíà àti gbogbo nǹkan yòókù lórí irun. Ànábìrin tó wá ṣe léyìí tán, wàá wá rùkú. Tó bá wá rí bí rùkú rẹ, wàá wá farabalẹ̀. Tó bá gbére sókè, wàá wá dúró pa, wàá farabalẹ̀. Lẹ́yìn sẹ̀mí Allahu liman hamida rabbana wa lakal hamd, ó wá kò kéèyàn ṣẹ̀ wá dúró. Gbogbo ẹni tó bá jẹ́ pé àti rùkú ló ti lọ síbi ìforíkanlẹ̀, ìwọ òkírun o, exercise ló ń ṣe o. Gbogbo ẹni tó bá foríkanlẹ̀ ń bi irun tí ó forí tí ó jòkó dáadáa láàrin ìforíkanlẹ̀ méjì tó fi lọ lè foríkanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì, o ò kírun o, ò ń ṣeré ni o, ò ń ṣeré ni o. Ẹ dákun, ẹ jẹ́ á ṣọ́ra dáadáa o. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ní sọ fẹ́ nìkan yìí pé àlọ́ òkírun ṣe ẹ dákun, kí wọ́n ní wàá pàdé Ọlọ́run jọ tó bá pàdé rẹ̀, kínú rẹ̀ tún máa dùn pé ah, tó bá yẹ pé wákàtí márùn-ún ni mo mọ̀ pé mo pass, mo tún yẹn náfìlà gan kọ́lọ̀ wa ní ah, sorry, kò sí irun nínú àkọọ́lẹ̀ rẹ̀, kò sí irun nínú àkọọ́lẹ̀ rẹ̀. Bó lọ sí rẹ̀ pé ọjọ́ màá sì máa rí fún ẹ, ẹ rí pé eribu ti báyàn, adúrú wàhálà yìí, adúrú wàhálà yìí tó o lè má kírun márùn lójoojúmọ́ lákàkọ̀ gbogbo àsìkò tó filẹ̀ kó wá déwájú ọlọ́kọlọ ni ah, sorry, ìwọ kírun, bó lọ àti kí. Ẹ dákun, ẹ jẹ́ yẹ̀rù wa wò dáadáa o, ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe o, àwa sí lóun láyé ni o. Àsìkò tá a bá ti mọ̀ pé tọlọ́run ni tọlọ́run náà ni ká fi ṣe o. Àlè déwájú Ọlọ́run ká máa wá sáré. Èèyàn máa ń farabalẹ̀ níwájú Ọlọ́run ni, àbí ta ló ṣẹ̀dá rẹ̀? Tá ń fún ọ lálàáfíà tó ń lò, ìdúró tó dúró tá ń fún lálàáfíà náà, làákàyè tó fi ń kírun tá ń fún ẹ, ojú tó fi ń rí na, etí rẹ tá ń fún ẹ, ẹnu tó fi ń sọ̀rọ̀ tá ń fún ẹ.
Ó wà déwájú Ọlọ́run, ó tún máa tún kánjú. Níbo ló ń kánjú lọ? Ebi ń tó wá ṣe láyé náà nìyẹn ni. Ebo wá sí lọ́n láyé ni. Níbo ló ń kánjú lọ? Ẹ máa farabalẹ̀ kírun. Ànábì ní gbèrú sókè, tó bá wí tó wí tán, ó tún wá tún dúró pa, ó farabalẹ̀ lórí ìgbò. Ọ̀rẹ́ ṣe wá lọ bí forí kanlẹ̀, ó farabalẹ̀ ń bí forí kanlẹ̀, ó wàá jókòó, ó farabalẹ̀ ń bí ìjókòó. Láàrin ìjókòó yìí, láàrin ìforíkalẹ̀ méjì, èèyàn máa ní rọ́bìk firili, rọ́bìk firili, rọ́bìk firili. Tó bá tún mọ nǹkan mi gẹ́gẹ́ bí Allahumma, ìyọ́ Ọlọ́run, ìfirili, foríjì mi, wàrúhámúní, Kẹ́mi, wàhdíní, sàmànà mi, wàáfíní, fún mi ní àlàáfíà, wàrúsùkúní, bòmí láṣìírí, ṣe àrísìkí fún mi. Gbólóhùn márùn yìí, èèyàn á máa wí láàrin ìjòkó, níbi ìjòkó tó wà láàrin ìforíkalẹ̀ méjì. Ànábì níbẹ̀ ni kò wá sí máa kí gbogbo ọ̀run rẹ̀. Ara ṣe tẹ́lómi máa ń ṣe nùrùn wọn náà ní ká máa wò yín wọ̀hún lórí irun. Ẹlòmí owó bí kankan yín bá kọjá yóò gbéra bá kọjá. Èyí wo bomi lórí irun, ṣàìtọ́nù ń bànú rẹ jẹ́ nìyẹn. Ṣàìtọ́nù ń bànú rẹ jẹ́ ni tó bá ti ń wo bomi lórí irun, ṣàìtọ́nù ní gbàládà rẹ. Ẹ mọ̀jà ṣe bẹ́ẹ̀. Ní ìparí, òun náà wá ní tá a bá jókòó tá à ń ṣe tàṣáhùd. Ẹ dákun, kí là máa wí? Kí là máa ń wí? Àtàhíyàtu lillah. Ibi tá a bá ń kírun, ibi tá a forí kan là máa wò. Àgbà tá a bá ń ṣe àtáyá nìkan ń lò ó máa wo ọmọka rẹ̀ yìí, ọmọka ìfábẹ́lá yìí, ó máa wo ọ̀kankan rẹ̀. Báná bíi tí máa ṣe nìyẹn. Yóò ṣe ọwọ́ rẹ̀ báyìí mẹ́ta yìí, yóò ka báyìí, yóò gbélé yìí báyìí, yóò wá ṣe lé báyìí, yóò máa wá ní àtàhíyàtu lillah. Gbogbo oríkì tó dá, mo kiri Ọlọ́run ní kíkí àpọ́nlé. Àtàhíyàtu lillah, mo kiri Ọlọ́run ọba mi ní kíkí àpọ́nlé. Wassalawat, gbogbo ìjọsìn tí Ọlọ́run ọba ní í ṣe. Wat-tayyibat, gbogbo orúkọ tó dáa, toríkì tó dáa tí Ọlọ́run ọba ní í ṣe. Ó ti yin Ọlọ́run. Assalamu alayka, ọlá Ọlọ́run kó máa bá ẹ, ayyuha nabi, yẹ̀rí ànábì, wa rahmatullah, àtàánú Ọlọ́run, wa barakatuhu, àlùbáríkà rẹ̀ kó máa bá rí ànábì. Ó di méjì. Assalamu alayna, ọlá Ọlọ́run kó máa bá wa náà. Ó di mẹ́ta. Wa ala ibadillahi salihin, ọlá Ọlọ́run kó máa bá gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run tí wọ́n jẹ́ ní ire. Ó ti parí o. Ashhadu an la ilaha illallah, mo jẹ́rìí pé kò sí ọba kan tá a máa sìn lẹ́yìn Ọlọ́run. Wa ashhadu anna Muhammadan, mo sì jẹ́rìí pé Ànábì Muhammad abduhu, ẹrú Ọlọ́run ni, wa rasuluhu, òjíṣẹ́ rẹ̀ ni. Ibi tó kọ́kọ́ parí sí nìyẹn. Ká nírun tó ní òkú ẹlẹ́ẹ̀kẹta ni wàá wá dìde nísìn. Ṣùgbọ́n ká nínú tó fẹ́ parí ni, o ò lè sálámà ń bẹ̀ yẹn o. Gbogbo ẹni tó bá sálámà lẹ́yìn àṣàdù, ìrun rí o nírun o. Dandan ni kó o ṣe sọ̀láàtù Ibrahimiyya fún Nabi. Wàá wá ní Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid. Ọlọ́run dákun sí àlùbáríkà fún Ànábì ẹgẹ́ bó ti ṣe fún Ànábì Ibrahim. Ìtumọ̀ rẹ̀ ni tó bá fẹ́ sálámà lẹ́yìn sọ̀láàtì Ibrahimiyya, kò lè sálámà. Ṣùgbọ́n tó bá ti ṣe sọ̀láàtì Ibrahimiyya lórí irun, ò lè sálámà o. Ànábì sallallahu alaihi wasallam oúnjẹ bá parí àtáyà yín kí ẹ tó sálámà, ẹ̀tọ́ ọ̀dọ̀ Ọlọ́run kó sọ yín níbi aburú mẹ́rin kan. Aburú mẹ́rin ẹni kọ́ lọ́n sọ yín níbẹ̀. Ẹ sọ pé Allahumma salli ala Muhammad, Allahumma inni a'udhu bika, Allahumma inni a'udhu bika min azabi Jahannam, ọlọ́dà kò má jẹ́ wọ jahannama, wa min azabil qabri, Ọlọ́run má jẹ́ jẹ́ yanu sáré, wa min fitnatil mahya wal mamat, gbogbo fìtínà ayé àti ikú sọ mi ń bẹ̀, wa min fitnatil masihi dajjal, dajjal tí ń bọ̀ nígbẹ̀yìn ayé ń tó bá bá mi láyé, fìtínà rẹ̀ Ọlọ́run sọ mi ń bẹ̀. Lẹ́yìn lẹ́yìn àdúrà tó bá tún mọ̀ kò lè ṣe kó tó sálámà. Tí màmú ò bá tí sálámà, èyí dákẹ́ ń bi irun, wàá máa wí kinní kan. Ó tún lè ṣàdúrà láàrin àsìkò tádùá máa ń gbà ara ẹni tá a bá parí àtàyà ká tó sálámà. Tó o bá màdúrà tó lè ṣe ní Lárúbáwá, ṣe é ní Yorùbá àbí èdè míì tó bá mọ̀ náà ní ṣe é. Ẹ̀dá kọjá mílẹ̀ yìí lọ́wọ́ ẹjẹ́ àmọ́ arántí mùsùlùmí àkọ́kọ́ tí wọ́n kọ́ gbéyẹ̀wò nù iṣẹ́ wa lọ́jọ́ gbèǹdé àlùkìyámà òun náà nìran wa. Ẹni tí òun rẹ̀ bá da, ẹni wọ́n wù ṣe rẹ̀ míì tó tún ṣe. Ẹni tí ò bá nírun, ànábìlẹ̀ ni ẹ, ó ti ṣe rí ibú o, ó ti ṣàgbákò. Ẹni tí ò bá nírun, ó ṣe rí ibú o, ó ti ṣàgbákò. Ọlọ́mọjà sí ibú, ọlọ́mọjà ṣàgbákò. Ẹ̀dá kan má gbàgbé, kí n tó gbàgbé, pọ̀pọ̀lọpọ̀ wa bá parí tàṣáhùd, á tún wá sọ ọ́ báyìí. Eléyìí ò bá mu rárá. Tó bá ti parí tàṣáhùd rẹ báyìí, Ọ̀rọ̀ àgbọ̀wọ̀ rẹ̀ kalẹ̀ náà ni, kò sì sálámà sọ́tún, kò sálámà sósì, àìsọwọ́ báyìí. Nígbà pa ni Ọlọ́run ọba yọ ọ̀kan ṣoṣo ní nígbà tó wá tó fẹ́ parí irun ọ̀tún Ọlọ́run di mélòó? Àà. Èyí tá a rí ọkọ̀ kò fi ṣe wá láǹfààní.